Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì tá a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ọdẹ ọdún bí àjùrẹ́ bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe ládùúrà ní gbogbo ọjọ́ wípé a máa ṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ a máa ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ẹ wo, ẹyẹ tèmi kò ní fi apá kan fò lónìí, ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá ẹ̀nà ọlọ́fà láti ń gbọmọta.
Mo kí wa pé àkú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ó ní ní ọjọ́ ìṣẹ́gun, mo ní àwa láò máa borí ogun, ogun ò ní borí wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ ká jọ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ tòní. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òdú náà ni mímí ò kì í ṣàìmọ̀ fólóko. Títílayọ̀ Àgbọ̀lá náà lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Ẹ ti mọ̀ pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín bí ògèrè orí epo ká tó wọnú ẹ̀ lọ lẹ́kùnrẹ́rẹ́. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe wọ́gi lé ètò kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyájọ́ òmìnira tá a fẹ́ ṣe ní ọ̀la. Ètò wo ni wọ́n wọ́gi lé lábẹ́ ètò yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ààrẹ ti fẹ̀sùn kan ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan fún kíkùnà láti ṣe àmójútó ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìṣèjọba rẹ̀.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ TUC ni wọ́n ti ń pè fún ìgbésẹ̀ ìdáríjì láti iléeṣẹ́ ibùdó ìfọpo lórí àwọn nǹkan tí wọ́n ṣe sí àwọn òṣìṣẹ́ wọn. Ibo lọ̀rọ̀ gan dé dúró lákòókò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ilé-ẹjọ́ gíga àpapọ̀ ní olúùlú ní ìlú Òṣogbo náà ni ó ti rọ ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá láti fọwọ́ òfin gbé alága àjọ elétò ìdìbò INEC fún kíkọtíikún sí àṣẹ ilé-ẹjọ́ náà.
Ọmọ Yorùbá kan ó mà ti rọ Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti àwọn ọba aládé mìíràn nílẹ̀ kóòtù òjíire o wípé ẹ wá ẹ pé ìpàdé kan èyí tí yóò dá lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Kí lórí tí ó fi sọ eléyìí di mímọ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ti rọ àwọn gómìnà nígun àríwá láti fọwọ́sowọ́pọ̀ láti kojú ètò ààbò eléyìí tó mẹ́hẹ láwọn ìpínlẹ̀ náà.
Ó mà ṣe o, arábìnrin kan ló ti di èrò ilé ìwòsàn báyìí látàrí bí ọkọ rẹ̀ ṣe wọ̀yáàjà pẹ̀lú rẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣe oyún kò ṣe oyún. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Àwọn ọlọ́pàá ti ń tanná wádìí o lórí atọ́kùn ìròyìn kan eléyìí tó gbèkújẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí àwọn adigunjalè ṣe ìkọlù sí ilé rẹ̀ ní olúùlú lẹwa Àbújá.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá wá dé lẹ́yọ kọ̀ọ̀kan a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀.
Amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóní sàn-án. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lápọ̀dọ̀ tèmi bíbá yìí. Iléeṣẹ́ ààrẹ ti fẹ̀sùn kan ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan fún kíkùnà láti ṣe àmójútó ètò ọrọ̀ ajé lásìkò ìṣèjọba rẹ̀ fún odidi ọdún 5 gbáko, tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó forí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ṣọpọ́n. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe sọ, wọ́n ní ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ilé ètò forí sọ́pọ́n tí gbogbo ènìyàn ń pariwo lọ́tùn lósì pé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ṣe wá rí báyìí. Wọ́n níṣẹ́ rí wọ́n ní lábẹ́ ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan náà ló ti bẹ̀rẹ̀ o. Nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà buwọ́lù Báyọ̀ Ọ̀nànúgà, òun náà ló sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ààrẹ ti ṣe ìkìlọ̀ fún Goodluck Jonathan o, tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin jẹ́jẹ́. Wọ́n ní ìwọ ọkùnrin jẹ́jẹ́ yìí, wọ́n ní pé ṣé o mọ̀ pé ò lẹ́mìí wàhálà, ò lágbọ́njọ, yá tètè o, jẹ́ ká sí ọ nígbẹ́rẹ́ pàkọ́, yá tètè ṣọ́ra fún àwọn tó ń rọ̀ ọ́ láti díje dupò ààrẹ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ìkìlọ̀ náà ló tẹ̀lé ọ̀rọ̀ kan eléyìí tí ọ̀jọ̀gbọ́n Jerry Gana tó sọ ní kòpẹ́kòpẹ́ yìí wípé ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan yóò kópa nínú ìdíje dupò ààrẹ tó ń bọ̀ lọ́dún 2027 àti pé yóò lé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu padà sípínlẹ̀ Èkó. Lákòótán, iléeṣẹ́ ààrẹ ti tako ọ̀rọ̀ tí Jerry Gana sọ yìí o, tí wọ́n sì ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí àwọn onídàrúdàpọ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ àyájọ́ òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀karùnlélọ́gọ́ta irú rẹ̀. Kò jẹ́ tuntun mọ́ o wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé lọ́la òde yìí ọjọ́ ìsinmi ni yóò jẹ́ fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Látàrí àyájọ́ tí à ń ṣe yìí, nǹkan míì ti wá jẹyọ o. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé ṣe rí àwọn títò ní ọ̀wọ̀wọ́ jẹnsẹ̀ mọ́lẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní pàréèdì tí wọ́n máa ń ṣe lọ́dọọdún fún àyájọ́ yìí ni kò ní ṣe bẹ́ẹ̀, kò ní wáyé mọ́ ní ọ̀la òde yìí. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà George Akume. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ẹ ti ṣe ìgbáradì tí ó wá jẹ́ wípé ìròyìn ó bà yín lójijì, ẹ má bínú, kì í ṣe wípé a fi sọ wàhálà yín di asán, ṣùgbọ́n a kò ní ká yọ eléyìí kúrò ní ká lè gbájúmọ́ àwọn nǹkan kan tó ṣe pàtàkì nípa ti àyájọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí George Akume ṣe ti wá sọ di mímọ̀ ní ìlú Àbújá níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n gba eléyìí tọwọ́ tẹsẹ̀ ní pé kò ní ṣe bẹ́ẹ̀, kò ní wáyé ní ọ̀la òde yìí. Bákan náà ni wọ́n wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àsìkò yìí gangan ló yẹ ká fi kún àtìlẹ́yìn fún àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ó ti ṣe ń bá ìṣèjọba rẹ̀ lọ lórílẹ̀-èdè Nàìjíríà. George Akume wá ṣe àlàyé ní pé kò yẹ kó jẹ́ pọ̀pọ̀ ṣìnṣìn àbí ayẹyẹ nìkan ní gbogbo nǹkan wọ̀nyí yóò dá lé lórí. Ẹ jẹ́ kó tún jẹ́ àǹfààní fún wa láti ṣe àwọn nǹkan tó tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àyájọ́ òmìnira torílẹ̀-èdè Nàìjíríà Independence Day yìí ó jẹ́ ohun tí a tún gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ohun tí a lè fi bu omi rin ìṣọ̀kan, àlàáfíà, ìlọsíwájú ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí George Akume ṣe ti sọ di mímọ̀. Bákan náà ló tún rán wa létí wípé ṣé ẹ gbàgbé Àkóríta fún ti ọdún yìí, gbogbo ọwọ́ lórí tábìlì, all hands on deck fún ọjọ́ fún orílẹ̀-èdè ńlá, all hands on deck fún for a greater nation. Gẹ́gẹ́ bí George Akume ṣe tẹnumọ́ fún àwọn ará ìlú ní àná òde yìí, ẹ má bínú o, ní pé ní títò ní wọ́wọ̀wọ́, jíjọ ẹsẹ̀ mọ́lẹ̀, nà apá síwájú, gbé sàlùtù, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò ní wáyé ní ọ̀la o. Lákòótán, ó gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa tí bó ṣe ń ṣe àtúnṣe sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ilé-ẹjọ́ gíga àpapọ̀ nílùú Òṣogbo náà ni wọ́n ti rọ ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun láti fọwọ́ òfin gbé alága àjọ elétò ìdìbò INEC ìyún ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu fún ẹ̀sùn ṣíṣe ẹ̀gàn àti àìgbọràn sí àwọn àṣẹ ilé-ẹjọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ẹni tó bá rọ́bà fín òun náà lọ́ba ń pa. Ilé-ẹjọ́ gbé ìgbésẹ̀ náà o látàrí ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú Action Alliance tí wọ́n ṣe tako àjọ ikọ̀ elétò ìdìbò INEC, tí ẹgbẹ́ òṣèlú Action Alliance sì ti lọ sí ilé ẹjọ́ láti béèrè fún àṣẹ láti béèrè pé kí àjọ INEC kí wọ́n dá gbogbo àwọn alága ìpínlẹ̀ tí wọ́n yàn lábẹ́ ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ Adékúnlé Rufai Ọmọàjẹmọ́. Ṣáájú ní ilé ẹjọ́ bójú àánú wo ẹgbẹ́ òṣèlú Action Alliance tí wọ́n sì darí àjọ ikọ̀ elétò ìdìbò láti dá àwọn alága ìpínlẹ̀ náà mọ̀, bó tilẹ̀ jẹ́ wípé àjọ INEC kùnà láti tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ náà, eléyìí tó ti yọrí sí àbájáde náà. Bákan náà, adájọ́ Fúnmilọ́lá Àjàyí tó ń darí ẹjọ́ náà fi àìdùnnú ràn sí ohun tí àjọ ikọ̀ elétò ìdìbò INEC gbé lórí ọ̀rọ̀ náà. Bákan náà, ilé ẹjọ́ ti pàṣẹ fún alága àjọ ikọ̀ elétò ìdìbò láti san owó tó tó 100,000 náírà, tí wọ́n sì fún un ní ọjọ́ 7 péré láti dá àwọn orúkọ gbogbo àwọn alága eléyìí tí wọ́n yàn padà lábẹ́ ìṣèjọba ọmọ ajé sí ojú ọ̀nà àjọ náà, tí wọ́n ṣèkìlọ̀ wípé tí ó bá kùnà láti ṣe bẹ́ẹ̀, yóò yọrí sí fífọwọ́ òfin gbé alága elétò ìdìbò náà. Lákòótán, ìgbésẹ̀ tí ilé ẹjọ́ gbé láti fọwọ́ òfin gbé alága elétò ìdìbò náà ló ní ṣe pẹ̀lú ṣíṣe àìgbọràn sí àwọn àṣẹ ilé ẹjọ́. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sìn náà kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló dá lórí aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà lẹ́ka ti ọ̀rọ̀ epo afẹ́fẹ́ gáàsì àti ohun afẹ́fẹ́ gáàsì àti epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹgbẹ́ TUC àwọn náà ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti dá sí ọ̀rọ̀ náà, wọ́n ti rọ iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote wípé ẹ gbọ́dọ̀ tọrọ àforíjì o lórí ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣe lé ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ yín kúrò lórí wípé wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ PENGASSAN ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ̀wé sí ẹgbẹ́ TUC Nuhu Toro, òun ni ó sọ ilé ìdímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní àná òde yìí. Ó ní ẹ wò ó, ṣe fẹ́ gbọ́, ibùdó ìfọpo Dangote wọ́n ti tàpá sí òfin ẹ̀tọ́ ọmọ ènìyàn tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ wọ̀nyí látàrí bí wọ́n ṣe ṣe kíni lé wọn kúrò lẹ́nu iṣẹ́. Ẹgbẹ́ TUC wá sọ dímọ̀ pé lótìtọ́ a lè mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ibùdó ìfọpo Dangote àti ẹgbẹ́ PENGASSAN, ṣùgbọ́n èyí tó kàn àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ni àwọn fẹ́ dá sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tí wọ́n sọ pé bàbá ò lè wà ní ìkalẹ̀ kí wọ́n sì máa ná ọmọ rẹ̀ níṣojú rẹ̀, ó gbọ́dọ̀ fún ohun léde ní. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wá jẹ́ lásìkò yìí, ẹgbẹ́ PENGASSAN wá sọ dímọ̀ fún ìgbìmọ̀ ìṣàkóso ibùdó ìfọpo Dangote ní pé ẹ dá ìgbésẹ̀ yín, ẹ dá padà o, ẹ tún ìpinnu yín ṣe. Àwọn tẹ́ lé lọ yìí, inú wa ò dùn sírúfẹ́ ìgbésẹ̀ yìí. Tẹ́ bá wá ṣe yẹn tán, ẹ tún wá tọrọ àforíjì lọ́wọ́ wa ní pé ẹ ní lo èyí tẹ́ ṣe yìí, ẹ ní lò ó takò wá ní ọjọ́ iwájú. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ TUC ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní nípa ti ẹgbẹ́ náà, ó ṣe pàtàkì fún gbogbo àwọn ẹgbẹ́ yìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kò kì í ṣe mímú wọn ní ipá láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí ló yẹ kó jẹ iléeṣẹ́ Dangote lógún, ó yẹ kó wá láti ọkàn àwọn ará bíi ní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń fi èsì sí ọ̀rọ̀ yìí, àwa sọ di mímọ̀ sí iwájú ní pé iléeṣẹ́ Dangote jẹ́jẹ́ di ọwọ́ rẹ o, torí ẹnu tí ń kùn ún jù nípa ti àwọn ìwà kan èyí tí ó hùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ TUC wọ́n sọ̀rọ̀, wọ́n ní Dangote ó gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn lórí ìgbésẹ̀ kan tí ó gbé sí àwọn òṣìṣẹ́ rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kódà Vanguard wọ́n gbé láàárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal náà ni ó mà ti rọ àwọn gómìnà ní gbogbo àwọn ìpínlẹ̀ 11 láríwá láti fọwọ́sowọ́pọ̀ láti kojú àìsí ètò ààbò àti láti jẹ́ kí ètò ọrọ̀ ajé gbòòrò sí ní àwọn ìpínlẹ̀ náà. Gómìnà Lawal ṣe ìpè náà lásìkò tí ó ń darí àpéjọ ìbẹ̀rẹ̀ ti ìdókòwò àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà àti àpéjọ ìṣẹ̀dá iléeṣẹ́ nílé ìgbafẹ́ kan ní olúùlú ilẹ̀ wa Àbújá. Wọ́n ní àpéjọ náà ni ó wáyé nípasẹ̀ ẹgbẹ́ àwọn àgbà lábẹ́ ìṣàkóso ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi láti jẹ́ kí ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin àwọn ènìyàn jàǹkànjàǹkàn láti ṣe àbájáde àwọn àǹfààní tó wà nínú ìwakùsà ètò ọ̀gbìn àti agbára. Bákan náà, ó sọ di mímọ̀ wípé àwọn ìpínlẹ̀ àríwá gbọ́dọ̀ lọ kọjá àròsọ àti láti fààyè gba ìfọwọ́sowọ́pọ̀ láti fa ìdókòwò mọ́ra àti láti wakọ̀ ìṣelọ́pọ̀. Lákòótán, ó sọ di mímọ̀ wípé ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní àwọn ìpínlẹ̀ náà ni ó ti jẹ́ ìdojúkọ ńlá o sí ìdàgbàsókè ní igun, tí ó sì rọ àwọn gómìnà láti ṣe àbájáde ètò ààbò kí wọ́n sì fikùn lukùn láti mú kí ìlànà agbègbè gbòòrò, nítorí wípé àwọn olùdókòwò wọn kò ní fi àwọn ohun èlò wọn, wọn kò ní fi jìn sí àwọn àyíká tí ètò ààbò bẹ̀ bá mẹ́hẹ. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ eléyìí o, ọ̀rọ̀ ńlá ni wọ́n fi ránṣẹ́ sí Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì lórí ohun tó ní ṣe pẹ̀lú ilẹ̀ kóòtù òjìrè o. Ẹnìkan tí wọ́n ti ń fura sí wípé òun náà fẹ́ gbégbá ètò ìdìbò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Dọ̀tun Babayẹmí, òun ló ti rọ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì wípé kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àgbékalẹ̀ ìpàdé kan èyí tí yóò máa bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá. Kan náà Babayẹmí ó wá rọ gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn ọba aládé láti rí wípé ẹ̀ ń gbé àṣà Yorùbá, ẹ̀ ń gbé lárugẹ, kẹsì sọ àwọn ohun bíi ayẹyẹ báyìí bíi ti ọlọ́jọ́ kẹsọ́ di ohun tí àwọn èèyàn yóò máa wá láti orílẹ̀-èdè àgbáńláyé, wọ́n máa ṣe ìgbélárugẹ lórúkọ ti Yorùbá. Babayẹmí, ẹni tí ó jẹ́ ọmọ olóògbé ìyẹn ọba ìlú Gbọ̀ngán ní Ayédáadé, ìjọba ìbílẹ̀ Ayédáadé ní ìpínlẹ̀ náà ni ó ti kọ́kọ́ kí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Ògúnwùsì kú oríire ti ayẹyẹ ọlọ́jọ́ festival èyí tí ó wáyé ní Ilé Ifẹ̀, wípé eléyìí ó tún bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ̀ pé gbogbo eléyìí ni à ń pè fún wípé ìbá dára kí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ kí wọ́n túbọ̀ bá wa ṣe eléyìí kó fẹjú kẹ́kẹ́ sí àwọn ìpàdé bíi summit lóríṣiríṣi kí wọ́n máa bá wa gbé kalẹ̀ èyí tí yóò máa dá lórí ohun tó dá lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n wá gba gbogbo àwọn èèyàn lámọ̀ràn wípé níbi tọ́rọ̀ dé dúró yìí o, tẹ́ bá wò ó dáadáa ẹ rí wípé apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ti àwọn Yorùbá, ó sì ti di ibi tí àwọn èèyàn máa ń wá láti wá máa wòran àwọn ohun oríṣiríṣi tí Ọlọ́run jogún fún wa ní ilẹ̀ kóòtù òjire. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n rọ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí eléyìí kó máa lọ bẹ́ẹ̀, kó má dúró síbẹ̀ o, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba tó kù. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lórí atọ́kùn ìròyìn lórí ìkànnì móhùnmáwòrán Arise eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Somtochukwu Christelle eléyìí tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí àwọn adigunjalè ṣe ìkọlù sí ilé rẹ̀ ní agbègbè Katampe nílùú Àbújá lánàá òde yìí. Wọ́n ní arábìnrin agbóhùnsáfẹ́fẹ́ náà ni ó jẹ́ ẹni ọdún 29 tí ó sì ti fìgbà kan rí jẹ́ agbẹjọ́rò kó tó di pé ó di agbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì móhùnmáwòrán Arise.
Wọ́n ní ìpapòdà rẹ̀ náà ló di mímọ̀ nínú àtẹ̀jáde lánàá òde yìí látẹnu ìṣàkóso iléeṣẹ́ náà, eléyìí tó ṣàpèjúwe olóògbé agbóhùnsáfẹ́fẹ́ náà bíi olóhùn alárinrin tí ó ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn olùwò ìkànnì náà. Bákan náà, ó jẹ́ ènìyàn tó nífẹ̀ẹ́ sí gbogbo ìdílé ìròyìn Arise. Nínú àtẹ̀jáde òun náà ni ó sọ di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí Hadiza Usman Ajayi buwọ́lù nípasẹ̀ ìṣàkóso náà ló sọ di mímọ̀ wípé arábìnrin agbóhùnsáfẹ́fẹ́ náà ló papòdà ní àárọ̀ àná ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù tá a wà yìí, ọdún tí a wà yìí. Bákan náà, látàrí àwọn adigunjalè eléyìí tí wọ́n ṣe ìkọlù sílé rẹ̀ ní olúùlú lẹwa Àbújá. Lákòótán, àwọn kan elétò ààbò ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o náà ló jẹ́ kó di mímọ̀ fáwọn wípé ètò ààbò ní olúùlú lẹwa Àbújá ó mẹ́ẹ̀ púpọ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ojú Olúwa nìkan ló lè tó. Ẹ wá gbọ́, arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Christy Olótù Fàsásí ni ó ti di èrò ilé ìwòsàn báyìí látàrí bí ọkọ rẹ̀ ṣe lù ú ní ìlùkulù láti rí i pé ó di èrò ilé ìwòsàn. David Fàsásí ni orúkọ ọkọ rẹ̀ o, tí wọ́n sì ń gbé ní agbègbè kan ní olúùlú lẹ́wà Àbújá. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí, níbi tí wọ́n ti jọ wọ̀yá àjà pẹ̀lú ara wọn. Wọ́n ní ohun tó fa ìjà náà gangan ní ẹnìkan tí kò fi orúkọ rẹ̀ léde ṣe àlàyé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe iṣẹ́ ìwádìí wípé arábìnrin yìí ni ó sọ fún ọkọ òun wípé òun ti lóyún. Ní ọkọ náà bá sọ pé family planning tó ṣe ń kọ́, ó ní kò ṣiṣẹ́. Ó ṣe máa sọ fún mi pé kò ṣiṣẹ́, ó yá gba 5,000 naira yìí kó lọ fi ṣẹ́ oyún náà. Ṣùgbọ́n arábìnrin náà tẹnumọ́ pé láíláí òun kò ní ṣẹ́ oyún yìí. Nígbà tí ó finá mọ́ arábìnrin yìí tó pọ̀ jù, lárábìnrin yìí bá lọ lo àwọn oògùn kan èyí tí ó gbòdì lára rẹ̀, ló bá di wípé ẹ̀jẹ̀ ń ya lára rẹ̀. Nígbà tí ọkọ rẹ̀ yóò rí ìṣẹ̀lẹ̀ yìí, ó ní àṣebó ti sọ fún mi pé ò ní ṣẹ́ oyún yìí, kí ló wá ṣẹlẹ̀ lásìkò yìí? Wọ́n ní òun ló fà á tí gbogbo wọn fi ṣe kíni, tí wọ́n táwọn méjèèjì fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní wọ̀yáàjà pẹ̀lú ara wọn. Nínú ọ̀rọ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé báyìí ni arábìnrin náà ṣe di èrò ilé ìwòsàn, ní pé ohun tí ọkọ rẹ̀ ṣe fún yìí ló jẹ́ kó di èrò ilé ìwòsàn. Ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé, ìgbà kejì rèé tí yóò máa lu ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí àwọn aráalé ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní báyìí wọ́n ti kéde ọkọ rẹ̀ wípé wọ́n wá o látàrí wípé ó ti ṣe ohun tí ó kù díẹ̀ káàtó fún ìyàwó rẹ̀ tó fi di èrò ilé ìwòsàn. Wọ́n ní wọ́n ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí o. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ lé ọ̀rọ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Láti bẹ̀ lágbà lọ sí òkè lọ́hùn, tá a bá wá dé, àwa máa jọ jíròrò lórí àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Ẹ ti mọ̀ wípé níbi tá a wà yìí láti máa bá yín fẹ́ lójú tẹ́yìn náà láǹfààní Láti máa bá wa dá sí ní àárọ̀ òní. Má gbàgbé pé lè fi èròǹgbà yín ṣọwọ́ lórí gbogbo àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ̀nyín sí abẹ́ comment section wa. Ibẹ̀ gan láti máa láǹfààní láti jọ máa gbé yẹ̀wò ní àárọ̀ òní. Ẹ jẹ́ káwa náà kọ́kọ́ gbé yẹ̀wò lápò ọ̀dọ̀ tiwa. Bá a bá sì ṣe ń dá sí ọ̀rọ̀ náà, ẹ̀yin náà ẹ lè láǹfààní láti máa bá wa dá sí lójú ẹsẹ̀ ní kíákíá. Ó yá, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tá a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àyájọ́ òmìnira Independence Day tí a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n ti wọ́gi lé títò lọ́wọ́wọ́ àwọn tí ọmọ ológun wípé irú eléyìí kò ní wáyé, ṣùgbọ́n àwọn ètò tó kù yóò máa wáyé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan tí wọ́n wá sọ ni pé wọ́n ní ká bu omi rin ìṣọ̀kan, ìlọsíwájú àti àwọn nǹkan ohun mèremère lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá ará ìlú bá ń ṣe tiwa, ẹ̀yin ìjọba náà ṣé lótìtọ́ àti lódodo a ti gba òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àbíjọ́ wo la tó fẹ́ ṣe eléyìí dà tó fi di wípé àwọn èèyàn kan ò tilẹ̀ gbàgbọ́ pé a ti gba òmìnira? Torí ọ̀rọ̀ yìí náà, a wá fẹ́ fi àkókò yìí wípé ó bà ní kò tí ì bàjẹ́ bá ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí àbí àyájọ́ òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe tó lọ́rìn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ipò tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wà lásìkò dùn mọ́ wọn nínú. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ ṣe àtúnṣe. Ẹ̀yin náà fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀
Iléeṣẹ́ ààrẹ náà ni o. Wọ́n ti fi ẹ̀sùn kan ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Jonathan, látàrí wípé ó kùnà ètò ọrọ̀ ajé, ó kùnà lásìkò ìṣèjọba rẹ̀. Wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ní gbogbo àwáwí eléyìí tá à ń sọ lọ́sùn ló sì wípé ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe wá rí báyìí, ó ṣe wá rí báyìí, ó ní tó forí sọ́pọ́n. Wọ́n ní ẹ wò ó, ẹ má jẹ́ ká tanra wa wípé gbogbo wa náà la mọ̀ yìí pé lábẹ́ ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan náà ni ètò ọrọ̀ ajé tó forí sọ́pọ́n náà ló ti bẹ̀rẹ̀ o, kó tó wá di wákàtí ọ̀wọ̀ yìí tó di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ń bá wa tó díẹ̀díẹ̀, kọ́ lọ́wọ́n bá kó fún wọn ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú ìròyìn náà. Wọ́n wá ní wọ́n á sọ fún Goodluck Jonathan, wọ́n sì ní gbẹ́rẹ́ pàkọ́, wọ́n ní sọmọ yìí pé níyàn jẹ́jẹ́ ni ọ́, ò sì ní sùúrù púpọ̀, ò sì lágbọ́njẹ́, ò lẹ́mìí wàhálà, yá a ṣọ́ra o fún àwọn tó ń tì ọ́ lẹ́yìn wípé tí kò ṣáà jáde láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027, ìpè kò lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé, torí pé ṣáájú náà ni a ti gbọ́ nínú ìròyìn wípé ẹni Jerry Gana, wọn ni òun náà ló jáde tó sọ wípé Goodluck Jonathan o, àyàn ààrẹ tẹ́lẹ̀, wípé yóò jáde láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò sì fi ìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fìdí rẹ̀ rẹmi tí ó sì lè padà sílùú Èkó lọ́dún 2027. Ní ìjọba ní iléeṣẹ́ ààrẹ náà tí wàá sọ di mímọ̀ wípé etí ẹ mélòó tó mọ̀ pé ò fẹ́ràn wàhálà, yá tètè ṣọ́ra fún àwọn tó fẹ́ máa ṣe ọ́ lọ́kàn o wípé kò díje dupò ààrẹ. Wọ́n ní pé láti díje dupò ààrẹ náà wípé kò kí ń ṣe wàhálà, àwọn kì í ṣe òṣòro àwọn, pé oníkálukú ló lè sọ pé bóyá òun fẹ́ ṣe nǹkan, ṣùgbọ́n kọ́ máa wá fi tipátipá nǹkan tó sì lọ́kàn rẹ̀, kọ́ máa wá máa kó ẹ, kọ́ máa ṣọ́ra fún àwọn ènìyàn bẹ́ẹ̀ o, torí pé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọ́n lè ṣàkóbá fún ọ.
Wọ́n lè ṣàkóbá fún un ní tòótọ́ tí òun náà bá ṣọ́ra. Ẹ wo ọ̀rọ̀ lẹ́ti gbọ́n yẹn, ẹ̀yin náà fẹ́ dá sí lápá kan àbẹ̀rẹ̀, báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi aáwọ̀ láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ẹ̀ka ètò epo àti afẹ́fẹ́ gáàsì PENGASSAN àti ibùdó ìfọpo ti Dangote, Dangote Refinery. Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ẹgbẹ́ TUC wọ́n ti dá sí o. Wọ́n ní Dangote gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn lórí ìgbésẹ̀ lílé àwọn èèyàn yìí kúrò lẹ́nu iṣẹ́. Ẹ gbọ́ àlàyé tí wọ́n ṣe gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ẹ̀yin náà ẹ láǹfààní láti dá sí ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní lábẹ́ comment section wa. Kí ni àwọn àǹfààní tó wà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí ni àwọn ìpalára tó wà níbẹ̀? Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà nílé lóko lẹ́yìn odi, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, kẹ́ bá wa dá sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí
Ilé ẹjọ́ gíga àpapọ̀ nílùú Òṣogbo náà ni ó ti rọ ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá láti fọwọ́ òfin gbé alága àjọ elétò ìdìbò INEC. Wọ́n ní aáwọ̀ kan wáyé láàrin ilé ẹjọ́, láàrin àwọn Elétò ìdìbò náà INEC, láàrin ọ̀gá àgbà elétò ìdìbò náà INEC àti àwọn kan nílùú Òṣogbo tó sì fa èdè àìyedè láàrin wọn. Ní aáwọ̀ náà wọ́n gbé lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sì pàṣẹ fún àgbọ̀n alága elétò ìdìbò wípé fún nǹkan fún ọ̀rọ̀ yìí o, lọ san owó tó tó 100,000 náírà kí o sì wọ́n sì fún ní ọjọ́ 7 péré láti ṣe àwọn àtúnṣe lórí nǹkan tí ó ṣe, wípé tó bá sì kùnà láti tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ wípé wọn yóò fọwọ́ òfin gbé. Ní báyìí wọ́n wá ní pé alága elétò ìdìbò INEC wọ́n ló ti wá kùnà o, wípé gbogbo nǹkan, gbogbo ìlànà tó gbogbo àṣẹ tí wọ́n pa fún kò sílẹ̀ tí ó ṣe nínú wọn, kò sílẹ̀ tó tẹ̀lé nínú ẹ̀. Ní báyìí wá ní ilé ẹjọ́ gíga àpapọ̀ náà ní nílùú Òṣogbo ló ti wá rọ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ wò ó, ẹ tètè lọ fi ọwọ́ òfin gbé alága àjọ elétò ìdìbò tó gbé ní ẹ tó bá rí ọba fi òun náà ni ọba ń pa látàrí pé ó fi ókè tí kún sí àṣẹ ilé ẹjọ́ náà.
Ẹ ọ̀rọ̀ nìyẹn, ẹ bá wa náà dá sí i, ẹ má jẹ́ kó jẹ́ àwa nìkan la máa pa la máa kún. Bó ṣe ti rí létí etí ìgbọ̀n tiyín, lójú ìwòye tiyín, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ẹnìkan tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọba kan tẹ́lẹ̀ rí, tí ìyẹn ọba tó ti di olóògbé ní ilẹ̀ kóòtù òjìrè, ni wọ́n ti ń rọ Ọọ̀ni ti Ilé Ifẹ̀ wípé yàtọ̀ sí ọdún ọlọ́jọ́ yìí, ẹ dákun ẹ dábọ̀, ẹ tún bá wa ṣe àwọn àgbékalẹ̀ ìpàdé kan pẹ̀lú àwọn ènìyàn ní apá gúúsù ilẹ̀ Yorùbá láti máa bu omi rin àṣà àti ìṣe ní ilẹ̀ kóòtù òjìrè. Wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ọ̀rọ̀ ìkíni kú oríire sí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Ọ̀nìrìṣà lórí ayẹyẹ ọdún ọlọ́jọ́ níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí. Wọ́n tún rọ àwọn ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kanòjọ̀kan ní gúúsù ìwọ̀ oòrùn wípé ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá. Èmi náà sì gba eléyìí, mo gbà wọlé tọwọ́ tẹsẹ̀ nítorí pé eléyìí náà á máa bá wa ṣe ìgbélárugẹ fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, torí ọ̀pọ̀ àwọn èèyàn káàkiri orílẹ̀ àgbáńláyé ni wọ́n ti ń fi ojú sí wa lára nípa ti gbogbo ohun tá a máa ń ṣe nílẹ̀ kóòtù òjíire. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ arábìnrin.
Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal náà ni ó ti rọ àwọn gómìnà nígun àríwá wípé kí wọ́n káwọn fọwọ́sowọ́pọ̀ o láti kojú ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní ìpínlẹ̀ náà. Ó sọ di mímọ̀ wípé ó ní tí ètò ààbò bá mẹ́hẹ láwọn ibì kan, ó ní kò ní jẹ́ kí àwọn ìpínlẹ̀ náà kó ní ìlọsíwájú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdókòwò náà ni wọ́n fẹ́ dókòwò sí ìpínlẹ̀ náà, ṣùgbọ́n tó wòye pé à ṣebi tí ètò ààbò bẹ̀ mẹ́hẹ ni màá ní pé mo fẹ́ lọ dókòwò, mo fẹ́ lọ kówó mi lé lórí. Ó ti wá pé àwọn gómìnà nígun àríwá náà láti fọwọ́sowọ́pọ̀ o láti jẹ́ kí àwọn kojú ètò ààbò eléyìí tó mẹ́hẹ nípínlẹ̀ náà.
Ọ̀rọ̀ nìyẹn, ẹ jọ̀ọ́ ẹ̀yin ìjọba, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ètò ààbò, ẹ má jẹ́ kí ó máa bá báyìí lọ, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí i gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwa lè sọ lásìkò yìí. Báwo lẹ̀yin náà ṣe rí ọ̀rọ̀ yẹn sí? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn ti ṣe ọkọ àti ìyàwó, ó ti mú àwọn méjèèjì papọ̀ níbi tí ọkọ ti ń na ìyàwó rẹ̀ tó fi di èrò ilé ìwòsàn. Ẹ wò ó, eléyìí kò yẹ kó máa wáyé láàárín ọkọ àti ìyàwó. Ọ̀rọ̀ ti wá di wípé ẹnìkan ti wà nílé ìwòsàn báyìí, ẹnìkan ni àwọn ọlọ́pàá ń wá káàkiri. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣe bójú wa, ojú Olúwa ló lè tó.
Olúwa ló lè tó bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, gbogbo ohun tó bá lè máa fa ọ̀rọ̀ gbọ́nmi sí omi tó láàárín tọkọ-tìyàwó, ẹ jẹ́ ká jìnnà sírúfẹ́ ìwà yìí torí pé ó máa, ẹ jẹ́ ká ro tàwọn ọmọ tí a bí sílẹ̀ nítorí pé tó bá délẹ̀ tán nísìnyí, ohun tí a ò lérò ó ṣe é ṣe kó lọ ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkọ àti akọ fẹ́ fi eléyìí gbà yín lámọ̀ràn ní kó sí èyíkéyìí nǹkan tó bá lè ṣẹlẹ̀ láàárín yín, ẹ jẹ́ kí àsọyé ọ̀rọ̀ kó wáyé láàárín yín.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn ọkọ àti ìyàwó yìí lórí ọ̀rọ̀ ó ṣoyún kò ṣoyún, mo ní kò ṣẹ, mo ní mi ò ní ṣẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló fàjà tó fi di pé wọ́n nara wọn tí wọ́n fi dé ilé ìwòsàn. Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láàárọ̀ òní. Ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lórí atọ́kùn ìròyìn kan lórí móhùnmáwòrán Arise, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Somtochukwu Christelle.
Wọ́n ní pé òun náà ni ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o, látàrí pé àwọn afurasí àwọn adigunjalè wọ́n ya wọ agbègbè rẹ̀, ilé rẹ̀, tí wọ́n sì fún ní àkàmọ́wọ́ bẹ́ẹ̀. Wọ́n ní ní ojú ẹsẹ̀ náà ni ó ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní nílùú Àbújá, wọ́n níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní agbègbè Kátànpé ní ìlú bẹ̀yìn. Tí ẹ bá wọ nílùú Àbújá, ẹ máa mọ bẹ̀, èmi ò mọ bẹ̀ mọ́jẹ̀ yìí mi yọ. Wọ́n ní ní agbègbè náà, wọ́n níbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Wọ́n ní ní báyìí arábìnrin náà ti ṣe kíni, ó sì gbèkú jẹ lọ́wọ́ ẹbọra. Kódà wọ́n ní ìṣàkóso iléeṣẹ́ Arise, agbóhùnsáfẹ́fẹ́ sí Arise, wọ́n ní wọ́n ròyìn arábìnrin náà pa olórin alárinrin ni, tó jẹ́ wípé àwọn olólùfẹ́, àwọn tó máa ń wò wọ́n máa ń fẹ́ràn láti máa gbóhùn rẹ̀, láti máa tẹ̀lé àwọn ètò rẹ̀ tó ń ṣe. Wọ́n ní báyìí wọ́n ní ó ti wá ṣe kíni, ó ti gbèkúrú jẹ ọ lọ́wọ́ ẹbọra. Wọ́n wá sọ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òun náà ló wá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn elétò ààbò, àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n nílò láti túbọ̀ ṣiṣẹ́ wọn takuntakun láti mọ̀ ló jẹ́ ká mọ̀ wípé ètò ààbò olúlulẹ̀ wa Àbújá wípé ó mẹ́ẹ̀.
Ó mẹ́ẹ̀. Pẹ̀lú ikú arábìnrin yìí, ó dùn mí púpọ̀ púpọ̀, torí pé tá a bá sọ̀rọ̀ nípa ìgbóhùnsí afẹ́fẹ́, ara wa náà ni ó jẹ́, nítorí ọ̀nà tóun náà ń gbé tiẹ̀ gbà, ó fi ń ṣe wípé ó fi ń la àwọn èèyàn lóye ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ikú rẹ̀ bó ṣe bá dé yìí, kò dùn mọ́ wa nínú. Kí Ọlọ́run bá wa rọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti iléeṣẹ́ Arise TV, k'Ọlọ́run bá wọn rọ̀ wọ́n lójú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìyẹn náà la fi máa ṣe lọ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé abala eré ìdárayá ó ń bọ̀ lẹ́yìn tá a bá kúrò ní abala yìí. Ó yá, iléyá ọdún ìmàle o.
Oníyanṣe ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ náà, a sọ wípé ẹ ṣé o. Mo ní ojú tẹ́ fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ́ sì fi ń gbọ́ wá nígbàkúgbà, etí náà kò ní di. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni ẹ̀dẹ̀ tó lè pè mí ní Títí Aláyọ̀. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eré ìdárayá ni ò láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀ ejò. Ẹ ti mọ̀ mí bí ẹni mọ̀ wó ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí ní abala yìí, ẹ jẹ́ ká sọ dímọ̀ fún yín pé ẹsẹ̀ kùkú grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè lánàá. A sọ dímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles lánàá ni wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn níbi ìdíje FIFA Under 20 World Cup ní orílẹ̀-èdè Chile. Ṣùgbọ́n ìyàlá bá pàdé lánàá, àmì ayò 1-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí àkojú Norway. Penalty ní ìṣẹ́jú 9 ni wọ́n fi gbá góòlù náà wọlé. Ní báyìí, ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Norway tó náà wá ni ó ti sọ di mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ajá ajá títí tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fi parí ni o, torí àmọ́ àwọn tí à ń kojú wípé wọ́n lè ṣe kinní yẹn fún wa, ṣùgbọ́n a dúpẹ́ wípé a rí àmì mẹ́ta mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, ẹ má gbàgbé wípé wọn yóò máa kojú orílẹ̀-èdè Colombia ní ọjọ́bọ̀ Thursday tí a wà yìí, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ jẹ́ ká wo bọ́ọ̀rọ̀ náà yóò ṣe jẹ́, bóyá orílẹ̀-èdè Nàìjíríà yóò jáwé sóbì Ju ti àti ẹ̀yìn wa lọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ kan tó tún wà nílẹ̀ báyìí. Ní àná òde yìí la gbọ́ tí àjọ FIFA yọ àmì 3 kúrò lára àmì tí àwọn South Africa tí wọ́n ní. Eléyìí ni ó wá mú káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa yọ̀ lọ́tún pé àǹfààní ti wà fún wa láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹni tó tún wá fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, Samuel Sodje, òun ni ó ti wá bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń yọ̀ lórí wípé wọ́n yọ àmì 3 kúrò lórí àwọn ti orílẹ̀-èdè South Africa. Ó ní kí ló ń dùn nínú wa gan, àwa tó yẹ ká ti wẹ̀yán kankan láti jáwé olúborí tí ọ̀rọ̀ yìí tí ò yẹ kó kàn wá rárá làwọn wá di wípé à ń yọ̀ nítorí ẹnìkan ṣubú. Sam Sodje ó sọ̀rọ̀ ilẹ̀kùn òní tó bá wá jẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n lùgúdẹ òfin kọ́, ibi tí a wà wà náà là á ṣì wà. Gbogbo eléyìí ni Samuel Sodje fi èròǹgbà rẹ̀ hàn pé kò yẹ kó jẹ́ tuntun fún wa o, kò sì yẹ kó jẹ́ ohun tá a máa yọ̀ lé lórí látàrí bí wọ́n ṣe ṣe kíni wọ́n ṣe yọ àmì kúrò lára àwọn ará bíi ẹ wo. Ó wá sọ fún wọn wípé ẹ má sùn àsùntara o, ẹ má sùn àsùnpara o, nítorí wípé kò tí ì tán o. Táwọn ará bíi bá lọ jáwé olúborí tá bá tún lọ fìdí rẹmi, ọwọ́ wa, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí John Mikel Obi ti ń sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tẹ́lẹ̀ rí Chelsea. Ó ti sọ dímọ̀ pé ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó fẹ́ wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Chelsea wọ́n á ṣe kí ni, wọ́n á rí ọ̀run, wọ́n á sọ wípé àwọn rí ayé o, torí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool yóò ṣe kí ni, yóò fi ayé ní wọ́n lára bíi ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Brighton. Ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń ní àwọn ìdojúkọ lásìkò yìí, wọn ò jáwé olúborí látìgbà tí Man U ti nà wọ́n. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí Liverpool ló kù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti kojú báyìí. John Mikel Obi títí wọ́n ti tètè wá ń sọ̀rọ̀ síwájú pé ó ṣeé ṣe kí Chelsea tún fìdí rẹmi o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo bọ́rọ̀ náà yóò ṣe rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́jọ́ Àbámẹ́ta. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mourinho tí Mourinho ti ń sọ̀rọ̀ báyìí. Mourinho sì ń sọ di mímọ̀ pé òun sẹ́ òun sì ní aláṣeyọrí akọ́nimọ̀ọ́gbá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé pé òun ni ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Benfica lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mọ̀ pé tá bá ń sọ̀rọ̀ nípa àwọn àṣeyọrí kan tóun ti ṣe, kò sẹ́nikẹ́ni tó lè fi ọwọ́ rọ́ òun dànù sẹ́yìn. Ó sọ ilé ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lálẹ́ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní pápá ìṣeré Stamford Bridge. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mọ̀ pé ẹ̀yin lè máa rí mi gẹ́gẹ́ bí ẹni tó ti kùnà, ṣùgbọ́n mi ò kùnà. Àwọn àṣeyọrí tí mo ti ṣe sẹ́yìn ó sì ń ṣe kíni, ó sì ń tọ̀ mí lẹ́yìn. Èmi sì ni ẹni tó ti ṣe àṣeyọrí jù lágbo tí àwọn akọ́nimọ̀ọ́gbá. Mourinho ló ń sọ eléyìí. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Mourinho, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Jamie Carragher òun ló ti sọ di mọ̀ pé ìdí nìyí tí wọn ò ṣe tí ì lé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Ruben Amorim torí àwọn àṣìṣe tí ó ń ṣe. Ó sọ di mọ̀ pé wọ́n kàn sí ń bá ní sùúrù ní, tó bá jẹ́ pé wọn ò ní sùúrù tó tó ní àwọn á ti lè kúrò, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ ń lọ yìí ó ṣeé ṣe kí wọ́n lè kúrò torí pé tí ò bá ti lè ṣàṣeyọrí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sunderland ní òpin ọ̀sẹ̀ yìí, á jẹ́ wípé sùúrù ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àbí Man U ó ti tó gẹ́ nìyẹn tí wọ́n yóò fi lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìyẹn jẹ́, ẹ jẹ́ ká wo bó ṣe máa rí tó bá ṣe ń lọ nípa ti Ruben Amorim, a máa fi tó yín létí. Ó dáwọ́, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League, ó máa gbìnàyà padà ó ní òní ni kò ní dọ̀la. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé rèé, Kairat Almaty àti Real Madrid wọn yóò máa kojú ara wọn. Atalanta àti Club Brugge àwọn náà yóò máa kojú ara wọn. Galatasaray àti Liverpool, ó yẹ ká rí Victor Osimhen ní alẹ́ òní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Chelsea àti Benfica àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, yóò máa kojú ara wọn. Inter àti Slavia Prague àwọn náà á ṣe bẹ́ẹ̀, wọn yóò máa kojú ara wọn. Pafos FC àti Bayern Munich alẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Eintracht Frankfurt àti Atletico Madrid lórílẹ̀‐èdè Spain ìyẹn náà á ti máa wáyé. Olympique Marseille àti Ajax àwọn náà yóò máa kojú ara wọn ní alẹ́ òní. Bordeaux àti Tottenham Hotspur àwọn náà yóò máa kojú ara wọn lálẹ́ òní. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa lọ sí ní alẹ́ òní yẹn, tó bá di ọ̀la á máa fún yín Nísìnyí a sì máa ka àwọn tí yóò máa wáyé lọ́la sí etí ìgbọ̀nyín. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ lọ́wọ́ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tó fi láǹfààní láti máa mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ojúlé mi ní kí n ṣe àìmọ̀fólókò Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.